Ìtàn ńlẹ̀ o, ó ní ìyanu àìkà àkàtàn, ọba mi arógundádé, arógun mọ̀ ṣojo, ibiwájú rẹ̀ ogun ni, ọ̀tún rẹ̀ ogun ni, ẹ̀yìn rẹ̀ ogun ní í ṣe. Ẹ̀yin èèyàn mi, ó tún yá o, ẹ jẹ́ àtúnjọ délùú Ìbàdàn Mẹ́sì Ọ̀gàn nílé Olúyọ̀lé lọ́dọ̀ Alájà Kàfáyà Yétúndé Adésínà Àníkí Adé, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Alislamiyah Travel and Tours. Owó mama Àṣàkẹ́, mama Àkànjí tíá, alájà gbogbo wa níléeṣẹ́ Amap Entertainment Concept kí ọ kú oríire nítorí pé àwọn àrídùnnú rẹ, èso rẹ tí wọ́n ní rẹ̀ dànù láíláí lọ́dún kan lónìí. Àkànjí pọ́dún 11 lónìí ọjọ́ 17, Àṣàkẹ́ pọ́dún 2 lọ́jọ́ 23 nínú oṣù yìí kan náà. Ẹ̀yin ọmọ yìí tí yóò kúkú ní ìta láṣẹ Ọlọ́run. Alájà abó òrí pọ́rọ̀ rẹ̀ tọpẹ́ ni nítorí pé oore méjì ló wọlé tọ̀. Alájà, àwọn ọmọ rẹ̀ ò ní dàrí banújẹ́ fún ọ. Àníkẹ́ o, mélòó mélòó ènìyàn lóru re tó tún wá sọ re. Àníkẹ́, ìwọ náà mọ̀ pé kò easy fáwọn kan, ó wá easy fún wọn, òru re, ó sọ re. Ẹrù oṣù mẹ́sàn-án rẹ lórí Ọmọgbọ́láhàn àti Tèmídayọ̀ kò dohun àgbéjù sígbó, abẹ́ẹ̀rí pọ́pẹ́ yìí ọ́ lóòótọ́. Àwọn ọmọ ìtúwàrè lónìí, Abdulbasit Àkànjí, Zainab Àṣàkẹ́, wọ́n tún wá ń dàgbà sí lójoojúmọ́ nínú ìlera, àlékún ìmọ̀ lójoojúmọ́. Alájà, ọpọlọ àwọn ọmọ yín ò ní dàrú, ipò kìíní náà sì máa ṣe láàrin àwọn akẹgbẹ́ wọn. Alájà Níkẹ́ Àdé yétí màmá àti àwọn ní fi ọ́ ṣàwátì lọ́jọ́ nǹkan ẹ̀yà àwọn ọmọ yìí o. Ẹni ẹlẹ́ni ò sì ní gbàṣe rẹ ṣe lórí wọn lógun Ọlọ́run. Ọlọ́run ò sì ní í da bùkátà burú sí ọ lágbádá. Àkànjí, Àṣàkẹ́, ó yá o, ẹ níbo là ń lọ? Ìlú Ìbàdàn Mẹ́sì Ọ̀gọ́ ni, nílùú bàbá tó bí yín lọ́mọ gangan gan. Ẹ ǹlẹ́ ò jàre, ẹ̀yin ọmọ àjòrò sùn, ọmọ ajẹ̀pínjẹ̀ karahun fi karahun fọ́nrin mu. Ìbàdàn mọ́jàmọ́jà bíi tọjọ́ kìíní kọ́ èyí tẹ́ ẹja ládùúgbò gbogbo lógun lọ́jọ́ sí. Àkànjí, Àṣàkẹ́, wọ́n níran bàbá yìí bá ní ìṣọ̀rẹ́ ìmúnilọ́sójú ogun, ṣé lóòótọ́ ni? Níran bàbá yín tó jẹ́ pé àwọn la gbọ́ sásá ogun mọ́sà, àwọn la gbọ́ yáyà ogun mọ́yà. Àwọn èèyàn mi ní bí léèrè kí n tó máa wọnú ìlú yín lọ nítorí pé wọ́n ní bẹ́ẹ̀ mọ̀ ṣe ń gbára lélẹ̀ ń gbára oko. Ẹ̀dá kan ò sì lè wà kó mọ lárùn kan lára nbíjà gbòòrò lárùn Ìbàdàn. Wọ́n lọ́lẹ́yẹlé lomi títẹrú tọmọ aláìgbó mu. Ń bá ṣèjì rẹ lomi abùmùbùwẹ̀ nílùú bàbá tí. Àkànjí, Àṣàkẹ́, ẹjẹ́ túnjọ délé mọ́sádẹ́rìn lọ́rọ̀yàn nílùú Ìbàdàn nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ibẹ̀ yìí lọ́mọ bá rí ọlá ara rẹ̀ sà. Fènìsẹ́ kóńkó fènìsẹ́ kó ní bírẹ̀sà nínú ibi bọ́ọ̀lì òbúkọ ní yàmọ̀dá lára. Ọmọ dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò. Ẹ̀yin tó jẹ́ pé nítorí pé wúrẹ́ kú lẹ fi mẹ́wúrẹ́ jiyàn. Ń bá gùntàn ló kú lẹ fi má gùntàn jẹ́ka. Ń bá gbẹ́jọ́ lẹ́gbẹ̀rún ẹṣin gẹ̀gẹ̀gẹ̀ nílé bàbá yín. Àwọn èèyàn mi láwọn ò mọ tẹ́ ń jẹ tẹ́ ẹ fi ń pọ́n roro bí epo. Mo wá ń fún wọn lésì pé epo lẹ̀ jẹ́ ẹ jayé ní rẹ̀sà. Ẹ mọ́ tí ìpadà lẹ́yìn mi, ó tún di ilé yeye tó bí ńlọ́mọ, ilé Fájìmí nílùú Ìbàdàn. Ọmọ orí ní yeye tó bí ńlọ́mọ, ọmọ adóná kan mú. Àwọn ọlọ́mọ ajáde fò ìbílẹ̀ ń jó, ọmọ abínú rodò tí ò mọmi dójúgun. Àkànjí, Àṣàkẹ́, yèyé tó bí ńlọ́mọ ló kúkú rán mi sí láti iléeṣẹ́ Amap Entertainment Concept ni. Ó ní ká kì í dáadáa, ká sì kì í gan ni nítorí pé àrídùnnú òun